Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Mo ní pé if not for pé bọ̀bọ̀ yẹn ó ṣe fídíò pẹ̀lú ìyàwó ẹ̀, ọ̀bá máa mọ ikú tó pa bọ̀bọ̀ yẹn. Mo ná pẹ́lọpẹ́ ìyàwó bọ̀bọ̀ yẹn dẹ̀ ló jẹ́ kán mọ ikú tó pa Timothy. Mo ní sọ ìwọ ìyàwó, jẹ́ kí ayé mọ̀. Kàrímọ́ ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wa lánàá pé ìjà ṣẹlẹ̀, rail kan, àbí bẹ́ẹ̀ kọ́, Sulaimon? Gọ́ọ̀mẹ̀ntì, ìyẹn àwọn ọlọ́pàá tó kọ̀ tí ò ṣe nǹkan tó yẹ kán ṣe lórí yín, ṣó ti yẹn, wọ́n á bá yín kẹ́dùn. Gbàtẹ́ bá máa finish pẹ̀lú yín spiritually, ẹni tó bá gbọ́n á listen sí nǹkan tí mò ń sọ. Màá jáde lénìí, ẹ wá ralẹ̀, ẹ wá ralẹ̀, ẹ wá ralẹ̀, ibo ti ralẹ̀ tán, ẹ wá ralẹ̀, ẹ wá ralẹ̀. Ìwọ Sulaimon, nǹkan tí wọ́n fẹ́ ni pé káwọn èèyàn máa kú, kán máa fún wọn 5,000, káwọn èèyàn máa kú. Àbí ìyá àbèjì kú, o ò tí ì san kankan nípa òkú ìyá àbèjì yẹn, o ò tí ì san kankan nípa òkú ẹ̀. Wo ọmọ Muslim yẹn náà tẹ́ ń lò, bí yẹn ṣe ń pariwo fò, tó ń pariwo fà, tó ń pariwo fò. Ìwọ náà wo life ọkùnrin mélòó ló ń ṣe nǹkan tó ń ṣe tó jẹ́yàn. Ìyá ẹ wà láyé náà, àbí Fatima ti kú ni? Fatima Motúnráyọ̀ Àbíkẹ́ tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ wà láyé. Orí ẹ tó lọ gbé fọ́tò àwọn abiyamọ méjì tí ò ṣẹ, tí ò rò ẹ, orí ẹ kò jáde látànà, kó bọ́ sí òhò, kó sunkún, kó yí nínú gọ́tà pé ẹjọ́ mi ì mọ̀ pa ẹ ó, mi ì mọ̀ pa ẹ. Òun ló máa fojú sunkún ọmọ ẹ. Ó mọ̀ pé level tó bá dé yìí, téèyàn bá ti dé level yẹn, máa ń padà lẹ́yìn ọmọ rú bẹ́ẹ̀ ni, torí ogun tó ń fọwọ́ fà ẹ̀, ó máa jẹ ìyá ẹ̀, ó máa jẹ gbogbo ọmọ tó tara yẹ jáde, ó máa jẹ ọmọ ẹ̀, ó máa ja gbogbo ẹ̀dá tó bá ń ṣe é lànà. Ó mọ̀, ó mọ̀, àbí ó mọ̀? Wá sọ̀nà nǹkan tí mo ṣe fún ẹ, ibi tèmi àti ẹ ti pàdé, torí àfẹ́ jẹ́ kẹ́ ẹ fokú Mohbad continue láti gba donations. Alíkẹ́ má post ọmọ ẹ̀ mọ́. Ó rí pé ẹ lè do, you can't do without posting Mohbad's child. That is enough for Nigerian police to pick all of you up. Ìyá àbèjì náà tún tẹ̀lé within 3 months or 6 months thereabout, maybe 3 months, yeah, maybe 3 months. Ìyá àbèjì náà tẹ̀lé láàrin ẹgbẹ́ yín. Tí ò bá sí àwọn ayé tí àtàwọn èèyàn tó kó tí òkété á ti máa fi àwọn ìbejì yẹn tọrọ bára báyìí. Mo dẹ̀ ń sọ kínní láti 2 years ago, wọ́n fẹ́ pa ẹnu sóní, wọ́n fẹ́ pa ní kọ́ máa fọmọ ẹ̀ tọrọ bára. Àmọ́ ẹ̀yin bẹ́gà sẹ́yìn tẹ́ ti rora yín pin ẹ̀ gbọ́, àtàwọn olórí burúkú awáyé má ṣe rere inú yín. Ó wo ṣùṣùn Sulaimon, ó wo ṣùṣùn àwọn abiyamọ méjì tí ò sí ọkọ, tí ò sí àlè, tí ò sí ẹbí, tí ò sí ará, àwọn èjìká tó dúró fún ọkùnrin ẹgbẹ́ tiẹ̀ kẹ́rù. Ó wò wọ́n ṣoṣo dẹ̀ post wọn sí pèjẹ. Mò ń gbọ́jàre, kí lọmọ mi ṣe fún ẹ? Tọ́yìbù, kí ni ọmọ mi ṣe fún ẹ? Kí lọmọ ìyàbọ̀ ńlá ṣe fún ẹ tó o fi jí, tó o fi wò wípé ọmọ ẹ o, Dorcas Olúbùkúnmi o, kò di mọ́dálẹ́sì kọ́ wá fi tọrọ bára? Mò ń béèrè lọ́wọ́ títí ẹ nì, mo ń béèrè lọ́wọ́ ẹ Sùláìmọ́, mo ń béèrè. Wàá bọ́ síta, wàá sọ àwọn tó rán ẹ níṣẹ́, meeting tẹ́jọ́ ṣe tó fi sọ fún mi pé késekése. Ìwọ tí fọ́tò ẹ ti rìn fà, tí n bá ń ṣe show, tí n bá ń pe àwọn nǹkan kan, tó bá mọ àwọn tó wà attach pẹ̀lú mi láti ṣiṣẹ́, láti náà kí ẹ̀yin aláburú yìí, o ò ní sọ pé kán spare ọmọ ẹ̀. Ngbà tí mò ń ṣe àdàbí promax, ó gbọ́ nǹkan tó kété sọ fún mi ni. Ó ní tẹ́dí yìí ò bá tó kí n wá gbà sí òun àtẹ́sábọ̀d. Lẹ́yìn ìgbà yẹn ìhòòhò ẹ̀ jáde náà. Lẹ́yìn tí ìhòòhò ẹ̀ jáde, ó yẹ kó sá, kò tún sá, ó tún ṣẹ̀sín lọ́wọ́ Princess Mo pé voice òun àti afọ́jú jáde, wọ́n ń dóra wọn. Ìwo lórí burúkú tọ̀yìnbù yìí, ọkùnrin bí ẹgbẹ́ ẹ̀ láfọ́jú, wọ́n kọ́lé fún, wọ́n ra mọ́tò fún, wọ́n ń ṣayé fún, wọ́n ń bà tèèyàn jẹ́, wọ́n ń pààyàn dànù. Àmọ́ torí 5,000 tí wọ́n ń fún wọn, olórí burúkú títí ẹ wá jáde, àbí olóò máa fojú sunkún Dọ̀kásì Olúbùkún mi, ọmọ bíbí inú Yẹ́mi sí ẹ. Ó ṣe jẹ́ ká fojú jáde kó wá lo fọ́tò wa.
Àbí báwo náà ṣe pín tán ajá tó ṣe kan lè mọ́mù? Báwo náà pín tán ajá tó ṣe kan lè mọ́mù ẹ̀? Ṣé wọ́n ló kọ́lé fún? Ìwọ ló ra mọ́tò fún? Tí ò bá sí wípé ó ti plan, ó ti plant pé káfọ́jú lọ pa ẹ́ after few days tó bá post picture yìí, kọ́ lè fi òkú ẹ kọ́ àwọn ẹni ẹlẹ́ni tó post picture wọn, kọ́ lè fòkú ẹ kọ́ wọn lọ́rùn. Gbogbo game yẹn, I'm a spiritualist, gbàgbé ẹ̀. I'm a spirit. Kí n tó sọ̀rọ̀, kí n tó wá fún ẹ, má ti béèrè ṣé kí n lọ. Tán bá ti ní tiẹ̀ ti tán, kí n ṣẹ̀ wá máa wá. Torí tí n bá ń sàsí ẹ, tá sàsí mi ò báyìí tí mo ẹ̀mí tí ní jáde fún ẹ. Bí tí n bá ti jáde fún ẹ, kó o mọ̀ pé tiẹ̀ ti tán. Kò sí iye ṣóò tó lè máa ṣe fún mi. Mò ń toṣẹ́ ẹ lọ́wọ́ ni, mi ní sọ̀rọ̀. Mò ń toṣẹ́ ẹ lọ́wọ́ ni, torí pé tí n bá ti jí, màá máa sàsí ẹ ni. Torọ́ ta mi ní èmi gbọ́dọ̀ jẹ́ kó wà. Ṣe fẹ́ pa mí fọ́mọ mi ni? Kí lọ́mọ mi ṣe fún yín? Abẹ́ dìbò fún mi? Àbí mo gbowó ìjọba? Àbí mo wà náà tó àwọn politician kówó fún? Ṣé mo dóko politician? Àbí mo lọ Àbújá lọ gbowó? Mo ń jálàmbá ni, mo hustle jẹun ni. Ọlọ́run dẹ̀ ń dí, Ọlọ́run dẹ̀ ń bọ́ àṣírí mi, ó ń dàdúrà mi ládé, ó ń dàdúrà mi ládé. Mo dẹ̀ wà lórí ọwọ́ mi, mi ò ta sí ẹ rí. Mo tún ṣàdúrà fún ẹni lọ́jọ́ tí mo rí ẹ nínú private jet. Mo rí pé APC ló tẹ̀lé, mi ò takò ẹ, mo tẹ̀lé APC yẹn. Mo wò pé tAPC bá wọlé, gbogbo ẹ̀ ìrọ̀rùn adé bá Yorùbá. Orí tAPC ṣe fún mi láàrin ọjà, ìwọ náà jáde àṣẹ APC oníkesekese. Mo rí ọkùnrin ló ń ṣiṣẹ́ fún ni, obìnrin ló ń ṣiṣẹ́ fún ni, ọmọdé ló ń ṣiṣẹ́ fún ni, àgbà ló ń ṣiṣẹ́ fún ni. Talẹ́ni náà tẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀? Porogodo ayé àlù fún gbogbo yín jó. Ìwọ Toyib Sulaimon Ọlámídé, ọmọ bíbínú Fatima Motúnráyọ̀ Àbíkẹ́, porogodo àlù fún ẹjọ́, àlù fún ya ẹjọ́ pẹ̀lú gbogbo ọmọ ẹ̀. Porogodo àlù fún Dọ̀kásì Olúbùkúnmi, ọmọ bíbínú Yẹmisí, àlù fún jó. Àdàbí tí Yẹmisí ò bá rù fóṣù 9, àdàbí tẹ́mi omi àtẹ̀jọ́ bá jáde lára ìlú kù. Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Abẹ́ APC kọ́ ló kígbe olè? Ṣé APC kọ́ nìwọ? Kí ni mo ṣe fún yín? Àbí tí ò bá sí pé o ò lọ́pọlọ, tí ò bá sí pé orí ẹ ti dàrú, orí ẹ ti burú, ẹni tí ò ṣẹ àwọn tó jẹ́, ṣé o tó bàtẹ́? O mọye mobile police mò ń gbé rìn ni? O ò mọyì ẹni bọ́. Mo mọ̀ pé bẹ́ẹ̀ tí ni mo mọ̀ kán fẹ́ pa ẹ́, kán fi ẹ́ tọrọ bára ni. Wàá lọ kúkú ẹ síwájú, wàá lọ kú ikú ẹ síwájú. At least ayádèmọ̀ pọ̀ kété ló pa ẹ́ àti group of blackmailer ẹ̀, wọ́n á mọ̀ pé àwọn náà pa ẹ́. O rò pé ó ń ṣoore fún ẹ, kò ṣoore fún ẹ. Ewúrẹ́ ní gbogbo yín tó kété ń fún lówó, ewúrẹ́ ní tó kó sínú àgò tó ń fún ní pákí jẹ. Ọjọ́ tó bá ti broke, ayé apá yín, àgbà àwọn ọmọ yín wá tọrọ bára. Ọjọ́ tẹ́bí bá ti ń pa, apá yín dànù, á fún àwọn ọmọ yín wá tọrọ bára. Ewúrẹ́ ní gbogbo yín pátápátá. Tó bá ti rẹ́dà tó ń ṣaburú lórí social media, tó ń pààyàn, tó ń bà tèèyàn jẹ́, tó wá ní òun ń donate, ewúrẹ́ ní gbogbo yín tó ń donate fún. Torí ìjọ tẹ́bí bá ti pa, ẹ̀yin ló máa mú, ló máa pa, á dẹ̀ máa fà àwọn ọmọ yìí continue láti tọrọ bára. Ó gbọ́ mi? Ó gbọ́ mi? Ẹ̀ẹ́ Yẹ́misí, ẹ̀ẹ́ ọkọ ẹ̀ ò spare àwọn ọmọ tèmi náà. Yẹ́misí, ọkọ ẹ̀ ò spare, ọkọ ẹ̀ ò spare ọmọ tèmi náà. Ó ti yẹ kò mi lè spare ọmọ ẹ̀. Bó ṣe rú fóṣù 9 lèmi náà rú fóṣù 9. Arúgbó ara mo tún fi bí tèmi, arúgbó ara ni mo fi bí. Dọ̀kásì bully ọ̀tá mi débi pé wọ́n ní kí Mr. Lawalu kó sign báyìí pé operation tó fẹ́ ṣe fọ́tà mi yìí o, tọ́ta mi ò bá ti jáde lóòyẹ̀, ta ni kó gbọ́ ọmọ lọ? Mr. Lawal dẹ̀ sign pé ọ̀rẹ́ mi o tí mo bímọ sọ́dọ̀ ẹ̀ l'Amẹ́ríkà, kó ṣe báyìí, kó ṣe báyìí. Mr. Lawal náà dẹ̀ gbé, ó gbé poison sẹ́gbẹ̀ẹ́ báyìí pé in case o, tọ́ta mi ò bá make ẹ̀ jáde lóòyẹ̀, kó náà ra gbógun jẹ, torí òun ò lè fèsì ayé. Ọlá yẹn lásán, Sulaimon ọmọ aráyè ò ní kí ẹ kú oríire. Toyib Sulaimon, ọmọ bíbí inú Fatima Motúnráyọ̀ Àbíkẹ́, àti wọ́ àti Dọ̀kásì àtẹ́sábọ́ọ̀dù àti Jókòó àti gbogbo yín tẹ̀ ń ṣàbúrú, ọmọ aráyè ò ní kí yín kú oríire lórí ọmọ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ máa bully èèyàn, ẹ máa pa àwọn èèyàn, ẹ máa fi wọ́n gba wọ́n wọn kọ̀bọ̀. Go and get a job and go and get a life. Ìwọ Yẹ́misí, òkú àbò òkú o sí láyé ńgbà tí bàbá ọmọ ẹ palẹ̀ mọ́ fọ́tò àwọn ìyá oníyàá. In fact, Yẹ́misí, ó ní effect lórí ẹ jòun gan lọ yẹ́sìkẹ́, torí ohun tí Sulaimon rorò mi ló máa ṣẹlẹ̀ sọ́mú ẹ.
Yes, ó rí pé mi ìdárúkọ ẹ sí látànà, mo fi ẹ́ lẹ̀ torí pé aburú ló lórí burúkú ọmọ yìí ṣe fún ẹ, aburú ló ṣe fún ẹ. Òun mo ṣe ń lọ fún, mo lọ fún yẹ, mo dẹ̀ ń lọ fọ́mọ ẹ. It's going to be tit for tat. Àwọn kọ́là yẹn ló lọ fi fake account rán níṣẹ́. Ellen Peter, ẹ má máa gọra yín. Kọ́là yẹn wọ́n pẹ̀lú ẹni tó fi fake account rán níṣẹ́. Wọ́n dẹ̀ rí wípé wọn ò mọ̀ pé mo máa go to that extreme. Ṣé rí Sulaimon yìí, tọ́wọ́ bá dùn, ó easy fún Sulaimon láti tètè fún everybody ní information. Ṣó ti eyín? Òun mo ṣe káràmásìkì Sulaimon. Èmi máa wà strategize nínú iṣẹ́ mi ni. I don't just come online and stage show or kí n ṣe dá padà fún wọn. Mo máa strategize dá padà mi ni. Ṣé nígbà tí mo ṣe dá padà yẹn, wọ́n rí pé ó ti yọ fọ́tò yẹn, wọ́n ti rò pé ó ti fọ́, so wọ́n ní láti call láti sọ pé má worry o, má bọ́n lè ṣe má worry fókété tó fi lọ ẹ̀wọ̀n nìyẹn. Má worry ni Sọjí fi lọ ẹ̀wọ̀n. Má worry ni, má worry ni fún gbogbo wọn. Má worry láyé Esabod fi bàjẹ́ ní tí náà ò fi rọ́kọ gbogbo ayé àwọn ọmọ ẹ̀kú dànù, gbogbo àwọn ọmọ ẹ̀kú. Má worry ni. Ellen Peters, you need to study these people. You need to study them. If you don't study them, ah, àti mú wọn, strategy yẹn le. Ṣó wá rí Sulaimon tó bá gbọ́n, ó yẹ kí Sulaimon jáde kó tẹ̀ sí wọn lójú ni, kó free ara ẹ̀. Á tẹ̀ sí wọn lójú, á jẹ́ kó yé wọn pé gbogbo èpè tó ń ṣe yìí kó máa lọ sórí Dọ̀kásì àti lágbájá àti máa tẹ̀ sí wọn lójú ni. Torí pé tí ò bá sí pé lórí burúkú ní Fatima Motúnráyọ̀ Àbíkẹ́, ṣé kò mọ̀ wípé òkété máa padà pàtọ̀ yìbù Sulaimon Ọlámídé láti fi Dọ̀kásì Olúbùkúnmi ọmọ Yẹ́misí tọrọ bára ni? Oore kí nípa fẹ́ ṣe pẹ́kàn? Oore kí lòkété ní? Òkété oníbàárà tí ò níṣẹ́ lọ́wọ́, oore kí ló ní? Ó ń tọ́jú wọn bí ewúrẹ́ ni. Ìjọ tó bá ti búrókì, á pa wọ́n dànù, á fi ọmọ wọn tọrọ bára. Ó ṣe jẹ́ èní tí àwọn ìyá àbèjì wà, àwọn ìyá tó bí ìyá àbèjì yẹn tó wà lábújá ní Tọ́yìbù lọkọ̀ RIP lánàá. Mo ń béèrè lọ́wọ́ yín ni, ó ṣe jẹ́ èní? Ó ṣe jẹ́ èní? Ó ṣe jẹ́ èní? Torí pé látinú ibi tó wà yẹn, ó ń strategize níta, wọ́n ti broke, wọ́n nídìí owó. Ẹ̀yin rí kí afọ́jú jáde, torí afọ́jú ló ń ba palẹ̀ mọ́ àwọn èèyàn. A ti sọ fásọ, a ti sọ fáfọ́jú, wọn náà fẹ́ ṣe meeting, wọn kò palẹ̀ mọ́ ẹ̀ ni. Tó bá palẹ̀ mọ́ ẹ̀, wọn ló ti kú o, wọ́n ti pa o, fọ́tò lágbájá àti lágbájá ló post o, àwọn ni o. Wọn wá ní kọ́lọ́pàá wá gbé yín fún investigation. Àṣírí ni mo sọ fún yín. Ọmọ ayé lèmi náà, kí ló ń ṣe yín? Ṣe ń fọ́ ni? Wọ́rí ọ̀ní mi tọkàntọkàn, orí ọ̀ní mi tọkàntọkàn. Ẹnì kan wá sọ kú tó pa Ìyá Ìbejì, ẹ ní rí kú tó pa Mohbad àti Ìyá Ìbejì dọ̀la. Ẹ àwọn méjì yẹn, ẹ ní rí kú tó pa wọ́n dọ̀la láyé, torí their death is around donation. Their death are well pre-planned before their death. What do you mean? Ẹ ní rí kú tó pa Ìyá Ìbejì àti Mohbad dọ̀la. Èpè kọ́, it will remain a secret. It will remain a secret. Ó ti yẹ yín, it will remain a secret. Ọmọ nǹkan tó ń ṣe, ọmọ nǹkan tó ń ṣe. Olórí burúkú Fatima Mọ́túnráyọ̀ Àbíkẹ́ yìí kò lè pé ọmọ ẹ̀. Wo Dọ̀kásì, wo èpè tó ń ṣe fáwọn èèyàn, wo èpè tó ń ṣe fún, wo gbá. Ńgbà tí òwò ẹ̀ ti jáde lẹ́yìn kó ti padà bọ̀, Dọ̀kásì ò ní padà. Ńgbà tó yà àṣírí òun àti afọ́jú tú, kò padà, kò padà. Wọ́n tún gbé ẹ̀ mọ̀ nǹkan tó ṣe fún wa January ni. Wọ́n ní kí gbogbo wa ta ní case pẹ̀lú ẹ̀ka wa, wọ́n ní ká wá ní January. Everybody dẹ̀ sọ ẹ̀hónú ẹ̀, everybody sọ ẹ̀hónú ẹ̀. Wọ́n dẹ̀ ní òkè, wọ́n á gbé lọ kóòtù kìnnìkan kìnnìkan. Woman kan tẹ̀ kọ́kọ́ sọ pé this is not a case, it's not a, you know what, let's settle it for everybody. Mo ń sọ fún wọn pé mi àti ẹ̀ ní case o láti UK o. Wọ́n sọ pé kí Nigerian police establish nǹkan tó kété ṣe. Mo sọ fún wọn o, ẹ mọ̀, all station settle. Àwọn ìyá tó rán wọn ṣe ti settle ẹ̀. Wọ́n ṣà ń ṣe, wọ́n mọ̀, wọ́n ń ṣe, wọ́n mọ̀, wọ́n lọ kóòtù. Gbà tó di after few days náà bá fi ilẹ̀, àwa la ṣẹ̀ wá ń pè wọ́n dà. Àwọn ó wá gbé kámẹ́rà lọ kóòtù. Ṣé ó proper lójú tí kéèyàn gbé kámẹ́rà kó lọ ya kóòtù pé òun ti free? Ṣé ó proper? Ṣé tí ìwọ tó ń gbé ní Nàìjíríà tó bá gbé kámẹ́rà tó lọ ya kóòtù pé ó ti free, ṣé ọlọ́pàá ò ní mú ẹ? Gbogbo nǹkan tí mo sọ yìí, tó bá connect ẹ, you will go spiritual, ò ní lọ sọ́dọ̀ ọlọ́pàá mọ́. Ṣé ti eyín nǹkan tí mi sọ? Ó ti eyín nǹkan tí mi sọ?
Mo ń wò wọ́n, ó kàn jáde ni. Òun kẹ̀, òun tí nǹkan kan ṣe, òun jẹ̀bá o, òun jàmàlà, òun jẹgbá, òun jàwo, òun jẹ́ kókó bàbá àṣàsùn. Ló tún mú wa bú, ló tún mú wa bú. All station settled. Ó tún mú wa bú. Mò ń wò báyìí, ìwọ kẹ̀, mo tún náàkì àpàkù ẹ̀, ìyá ẹsẹ̀ ó lọ́bì kankan. Ah, mo ní gbogbo owó tó fi mí pa, ọjọ́ tó bá ná tán, ọjọ́ yẹn ló tún dìde mọ́nú ayé. Ó yá, gbẹ́wọ̀n lọ. Wọ́n ṣe ebi ti pa, ebi ti pa, ebi ti pa. Ẹ béèrè, wọ́n ní bàbá àbèjì olówó láàárọ̀, ó mọ̀ ògógóró lọ́sàn-án. Ẹnì kan wá sọ kọ́lọ̀ ọkú tó pa ìyá àbèjì, ọ̀kan jáde kan wá sọ kọ́lọ̀ ọkú tó pa Mohbad. Ọ̀rọ̀ tí mò ń sọ máa yé yín. So if Sulaimon now come out and say olórí òun ni òkété wọ́n tì í mọ́lé, ó yẹ kẹ́ ẹ bí wípé olórí ẹ, olórí ẹ, ṣé o ti rántí fún ìbejì ní àwọn ìbejì, ìyá ìbejì tó kú lówó? Ṣé o ti rántí fún Liam lówó? Ó yẹ kẹ́ ẹ bí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ ẹ bí pé ìwọ, kí ló dé pé àwọn tó ń ṣiṣẹ́ tí ò pààyàn, tí ò bá tèèyàn jọ, kì í ṣe olóore tiẹ̀? Ó yẹ kẹ́ ẹ bí bó ẹ lè bí. Ẹ prefer kẹ́ ẹ protect ẹ torí beggar ni. Ẹ imagine agbálẹ̀ ọjà, ẹni tó ń tọrọ jẹ tí ò nítẹ́ lọ́rùn, ẹni tó ń gbálẹ̀ nínú ọjà, ó dẹ̀ jí, ó dẹ̀ gbé fọ́tò abiyamọ méjì tí àwọn ọmọ wọn wà nílùú òyìnbó, wọn ò ṣẹ́, wọn ò rò ẹ́. Sulaimon, are you telling me pé fídíò tí mo post ń jẹta ẹ̀kọ́ ló hit yín? Hmm? Sulaimon, are you telling me pé torí pé àwọn family ìyá àbèjì wọ́n wà lábújá lọ́wọ́lọ́wọ́ báyìí náà ṣe tiẹ̀, àbí ló ṣe tira ẹ̀? Because you are active member ní ẹ nínú ẹgbẹ́ onídòkúdò tẹ́tí, nínú ẹgbẹ́ odó tẹ́tí ń gúnyàn pa. Active member ní ẹ. Ìwọ ló sọ fún mi pé kàsàkàsà ó ń bọ̀, pé òun tẹ̀ ń plan fún mi lágbára gan. Ìwọ ló sọ fún mi náà, ìwọ ló sọ fún mi. If all the stations were not being settled, ó yẹ kọ́lọ́pàá pick her up for the peace of the community. Ó yẹ kán pick her up pé kí ni kàsàkàsà tẹ́ ẹ tún ní lẹ́yìn tẹ́ ṣe yìí. Àmọ́ sáwọn tó nílé ayé ò pick her up? Mo ń béèrè. Mi ní dáríjì ẹ̀, Sulaimon. Ó dàbọ̀, guys. Mi ní dáríjì. Èmi ó sọ fún mi, èmi lẹ́yìn tó rí kàsàkàsà tó ṣẹlẹ̀ ní Tom Jones, ó wá gbé fọ́tò mi, ó gbé fọ́tò yọba ńlá. Ó ò ní ṣerú ẹ̀ mọ́, ó ò ní ṣerú ẹ̀ mọ́. Máa bẹ́ ẹ kanlẹ̀, máa bá Fatima Motúnráyọ̀ Àbíkẹ́, máa bá kanlẹ̀. Yìí tí mo fi jáde fún ẹ, mo lè má jáde kí mo ti ń finish iṣẹ́ látàbẹ́lẹ̀ láti ọjọ́ yìí. Wàá rí pé òde ń ṣẹ̀sìn, wàá rí pé òun ṣẹ̀sìn tọmọtọmọ ẹ, wàá rí pé ọmọ ẹ ṣe ń ṣẹ̀sìn, wàtí wà àti bí ẹ̀yẹ́ mi sí tẹjọ́ àfẹ́ra yín ṣẹ̀sìn. Yẹ́sìkẹ́, àṣàsí ló mú ẹ. Yẹ́sìkẹ́, àṣàsí ni. Yes, torí wọ́n ló sọ fún mi pé òun tẹ̀ ń plan, ó dẹ̀ gbọ́dọ̀ rí aburú, ó gbọ́dọ̀ rí àgbákò tó jẹ̀mí ẹ lọ, kí òun tẹ̀ ń plan yẹn má bàa ṣẹlẹ̀ sí mi. Yes, òun ló ṣe ń ṣẹ̀sìn. But eléyìí a ti sọ fún mi, wọ́n ti sọ fún mi, wọ́n fẹ́ yanjú ẹ̀, wọ́n fẹ́ pa á dànù, kán lè fòkú ẹ̀ kọ́ àwọn tó pòsì yìí lọ́rùn, báwọn náà pa á, kán lè fọmọ èyí tọrọ bára. Òun mo ṣe jáde, mo ṣe wá tú àṣírí gbogbo plan yẹn. Gbọ́, Toyib Sulaimon Ọlámídé, ọmọ bíbí inú Fatima Motúnráyọ̀ Àbíkẹ́, àti wọ́ àti ìyá ẹ̀ àti Dọ́kàsì Olúbùnmi, ọmọ bíbí inú Yẹ́misí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Is something a lot of people have been through before when it comes to these online transactions.
Oh, yes. I got a story.
Now, when it comes to online transactions, whether it's POS, whether it's transfer, whether it's, even just going to the ATM machine, sometimes there are these network issues that are so annoying.
Tell me about it.
Yeah.
But you have an instance before I tell you my story from last Sunday.
now, So I'm not trying to say, I know the truth or the actual
event that occurred.
Yeah, I don't know. I don't know in this instance who is innocent Or who is not.
allegations.
But
there are allegations against Lizzie Anjorin, well, former Nollywood actress. She's still an influencer. She still apparently sells, jewelry.
Why did you say former?
Well, that's what most of the blogs are adding. They're adding former.
You ever leave Has she?
the retired now?
Well, that's what they're saying online. I stand to be corrected.
What's the story, though?
Essentially, she was in what seems to be Balogun Market, or at least Lagos Island, some area of Lagos Island, purchasing gold, or at least golden accessories. And apparently she made a transfer. According to her, she made a transfer and it had network issues. And as she was walking out, Someone ran up to her and said,
Accused her.
Accused her. They said fake transfer, fake transfer. So I know that these things do happen. But that loud accusation